Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń wò wá, tí ẹ sì ń gbọ́ wa. Àkọ́tún ètò rèé, GCK Ojoojúmọ́ lẹ́tọ̀. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa lónìí.
Ó máa ń ṣòro fún ènìyàn láti forí ti iṣẹ́ ńlá títí di òpin, pàápàá jùlọ iṣẹ́ tí yóò mérè wá, iṣẹ́ ńlá tí yóò gbé ní ga, tí sọ ní di ẹni ńlá. Bí yóò bá bó bá ń kọ́ṣẹ́ tí ò bá forí tì í, irú ẹni bẹ́ẹ̀ á máa kú sọ́nà bí èéfín. Iṣẹ́ tí ó lè sọ wá di ẹni pàtàkì àti ẹni tí ń jogún ayérayé, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó ní ìfaradà láti lè parí ẹ̀. Bí a ṣe ń tẹ́tí sí ìgbaniníyànjú lónìí, ẹ jẹ́ kí a ro àròjinlẹ̀ lórí bí Kristi ṣe ń pè wá fún ìgbàlà àti láti tẹ̀síwájú pẹ̀lú rẹ̀.
Ẹ wo Máàkù orí 5 ẹsẹ̀ 37. Nígbà tí ó gbúròó, ó ti gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀. Wàá fi ọwọ́ kàn lónìí, òun náà yóò sì fọwọ́ kàn ẹ́ lónìí. Ohun kan náà tó ń bọ̀ lẹ́rù yẹn pé bóyá ara mi ò lè yá mọ́, gẹ́gẹ́ bí Nebukadnessari sọ wípé, Nebukadnessari sọ pé, ah, ṣé mo lè gba iye yìí padà? Ṣé mo lè lóye yìí padà? Ṣé ìmọ̀ yìí lè padà sọ́dọ̀ mi? Ṣé mo lè gba ohun tá a fi hàn mí yìí padà? Bóyá ìwọ náà ti ń lérò wípé ṣé nǹkan yìí, ṣé mo tún lè rí gbà padà? Okun, ìran àti ìfihàn àti ìfarahàn àti ìṣe, ǹjẹ́ mo tún lè rí àwọn nǹkan náà gbà padà lónìí? Wàá rí wọn gbà padà lónìí, wàá rí i gbà. Nígbà tí ó gbúrò Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀. Ẹ wo ẹsẹ̀ 28, 28, nítorí ó wí pé bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Èdè rẹ nìyí lónìí o. Bó o ṣe fọwọ́ kàn lónìí, ara rẹ yóò dá. Ohunkóhun tó bá ti sọnù nínú ayé rẹ yóò padà wá. Ayọ̀ tó ti pàdánù, ayọ̀ yẹn yóò padà wá. Agbára, okun tó ti pàdánù, gbogbo rẹ̀ yóò padà wá sínú ayé rẹ. Ní ẹsẹ̀ 29, ẹsẹ̀ 29, lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, ó gbẹ. Ọ̀nà àbáyọ wá fún ìṣòro odidi ọdún 12 gbáko. Ó ti ń gbé pẹ̀lú ìṣòro náà, ó ní ìbànújẹ́, ó ní ìjìyà, ó ní àìsàn yìí fún odidi ọdún 12. Kò sí ọjọ́ kan péré nínú rẹ̀ tó ní ìtura. Ṣùgbọ́n lọ́gbọ́ tó gbúrò Jésù, tí Jésù wá sínú ayé rẹ̀ lọ́gán, tí ó sì fọwọ́ kan Jésù, ọ̀nà àbáyọ dé, ọ̀nà àbáyọ dé fún ìwọ, ọ̀nà àbáyọ. Mo ní fún ìwọ náà ọ̀nà àbáyọ, fún ọmọ rẹ ọ̀nà àbáyọ, fún aya rẹ ọ̀nà àbáyọ, fún àwọn ọmọ rẹ, fún ọkọ rẹ. Ìpèníjà náà tí ó ti wó ọ palẹ̀ báyìí, ó wá dàbí ẹni wípé ṣé n ó kú sínú ipò yìí ni? O kò ní kú sínú ipò yẹn. Ó wípé ó sì mọ̀ lára rẹ̀ òun pé a mú òun lára dá nínú àrùn náà. Ẹ wo ẹsẹ̀ 34, 34. Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Ìbẹ̀rù ó pòórá, ìgbàgbọ́ ó wọlé wá. Nebukadnessari, ìbẹ̀rù ó wá ṣàkóso ayé rẹ̀. Nebukadnessari, ẹni tó jẹ́ ọba ní gbogbo àgbáyé nígbà náà, ẹni àkọ́kọ́ ní gbogbo àgbáyé nígbà yẹn, ìbẹ̀rù ó ojo ó pa ayé rẹ̀ run. Kò sí nǹkan tí ń láyọ̀ nínú rẹ̀, kò sí tó múnú rẹ̀ dùn. Ìbẹ̀rù náà dé, ó kó láyà jẹ débi pé ó fẹ́ pa gbogbo ènìyàn, àwọn tó ti gbẹ́kẹ̀lé, tó ti sinmi lé. Ṣùgbọ́n báyìí bí Dáníẹ́lì ṣe dé, Dáníẹ́lì sì wí pé má yọra rẹ lẹ́nu nípa ìran tó rí yẹn, nípa àlá yẹn, pé Ọlọ́run tí ń bẹ ní ọ̀run yìí yóò yanjú ìṣòro rẹ. Ìṣòro yẹn ó sì di yíyanjú. Mo sì tọ̀ ẹ́ wá lónìí láti ṣe ìkéde rẹ̀ fún ẹ wípé Ọlọ́run kan bẹ ní ọ̀run.
Yóò yanjú ìṣòro rẹ, yóò mú ohun tó ti pàdánù fún ọ padà wá, yóò sì dá ohun gbogbo tí yóò mú kó láyọ̀, kó nínú dídùn, yóò dá wọn padà sínú ayé rẹ lónìí. Òní yìí ọjọ́ ìmúpadàbọ̀sípò ni, ọjọ́ ìrànni nínú ayé rẹ lórúkọ Jésù. Jẹ́ kí òye kó yé ẹ pé kò sí ẹnikẹ́ni tó lè ṣe eléyìí o, ṣùgbọ́n Ọlọ́run ní ọ̀run yóò ṣe fún ọ.
Lónìí, látinú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán, a ti rí àwọn ohun pàtàkì kan kọ́. Àkọ́kọ́ nínú rẹ̀, ìwé ìrìnnà, èyí sì jẹ́ òótọ́ o. Èkejì, ìwé àkọsílẹ̀, ìyẹn ni ìwé ìyè. Ìkẹta, òun ni atukọ̀ gẹ́gẹ́ bí Jésù Kristi. Rí i dájú pé o ní àwọn ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí: ìwé ìrìnnà o, atukọ̀ o, àti òtítọ́ tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Rí i dájú pé o ní mẹ́tẹ̀ẹ̀ta yìí. Tí o bá ti ní wọn, àlàáfíà àti ìṣerere yóò jẹ́ tìrẹ nínú ayé tí a wà yìí àti ní ayé àìnípẹ̀kun ayérayé.
O fẹ́ fi ayé rẹ fún Kristi kó jí olùgbàlà rẹ, kó jí Olúwa rẹ lánìí lónìí lónìí, níbikíbi tó bá wà, nawọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́ ìṣàkóso ìjọba Kristi. Dìde dúró kó o sì mọ́ jáde. Bó o ṣe nawọ́ rẹ sókè yẹn, dìde dúró, dìde dúró, dìde dúró, dìde dúró fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Báyìí jẹ́ kó yẹ kó yí ẹ wípé òun mọ̀ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, òun mọ̀ gẹ́gẹ́ bí Olúwa ayé rẹ, òun dìde fún agbára tí ó ń gbógun ti ayé rẹ yẹ yóò sì gbógun tì lónìí, yóò gbọ́ ọ́ là, yóò yí ayé rẹ padà. Báyìí nawọ́ yẹn sókè kó dìde dúró kó ní Olúwa, èmi nìyí, mo wá kí ìmọ̀ bá wà lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn mọ́, ìfẹ́ wà lábẹ́ ìṣàkóso ìjọba àrùn tí àìsàn, ìfẹ́ wà ní abẹ́ ìṣàkóso ìdìbàjẹ́, ìfẹ́ wà lábẹ́ ìṣàkóso ẹ̀mí òkùnkùn. Báyìí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí Olúwa mi. Nawọ́ yẹn sókè kó dìde dúró kí o wípé Olúwa, mo jáde kúrò nínú gbogbo ìjọba yẹn, mo wá wá sí inú ìjọba Kristi, ó ní olùgbàlà mi àti Olúwa mi. Báyìí dìde dúró, n ó wá gbàdúrà fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tá a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n dáhùn sí ìpè ìgbàlà, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò nínú wọn, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé rẹ ní orúkọ Jésù. Bàbá, ẹ fún wọn ní ìgbàlà, ìdáríjì, òmìnira látọ̀dọ̀ yín, ìràpadà láti ọ̀dọ̀ yín nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ mú ìpín wọn, orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, kúrò nínú ìjọba ìdíbàjẹ́, kí ẹ wá mú wọn wá sínú ìjọba àyànfẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kí ó wá sínú ọkàn kọ̀ọ̀kan tó dìde dúró báyìí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ kí hallelujah. Kristi, òkúta náà ó jáde láti orí òkè náà láìsí ọwọ́. Ó ti mú gbogbo ìjọba wó lulẹ̀. Àìsàn lọ, àrùn ti lọ, ẹ̀mí òkùnkùn ti di akúrẹ̀tẹ̀, ikú àìtọ́jọ́ afagilé. Tìrẹ báyìí ní ògo. Kristi yóò sì dán nídè kúrò lọ́wọ́ gbogbo iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ èṣù nínú ayé rẹ. Kristi yóò jọba nínú rẹ, yóò dá nídè, yóò ṣàkóso nínú ayé rẹ látòní lọ.
Nawọ́ rẹ sókè, o gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu. Nawọ́ rẹ sókè, kó gbé ọwọ́ kejì sí ibikíbi tí ìṣòro bá wà. Kò gbọ́dọ̀ sí ìṣòro kankan mọ́ nínú àgọ́ ara rẹ, nínú ọkàn rẹ, nínú ilé rẹ lẹ́yìn àmì tó bá kẹ́yìn lónìí. Lẹ́yìn àmì tó kẹ́yìn, wàá yẹ ara rẹ wò, wàá sì pé iṣẹ́ ìyanu yẹn yóò ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìfihàn tí ó ti sọnù, ṣùgbọ́n báyìí a ti rí gbà padà. Ẹ ti fi hàn, ẹ ti fi àṣírí náà hàn wá, ẹ ti fi àṣírí pé àìsàn a ti yanjú ẹ̀, àrùn a ti fagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ sì ti mú wa wá kúrò nínú ọ̀gbun àrùn àti ti ìgbèkùn àti ti ìsìnrú. Ẹ ti wá gbé wa dìde láti jókòó ní pẹ̀lú Kristi nínú ọ̀run. Olúwa, mo gbàdúrà wípé agbára Kristi yóò fi ara hàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn tí ẹ̀mí àìmọ́ kó jáde kúrò nínú ayé rẹ nísinsìnyí. Àrùn afagilé nínú ayé rẹ lórúkọ Jésù. Ìwòsàn fún olúkúlùkù ènìyàn, ìdáǹdè fún olúkúlùkù ènìyàn, ìjẹgàba fún olúkúlùkù ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí títí dé àtẹlẹsẹ̀, ẹ mú gbogbo àìsàn náà kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, di mímú kúrò lórúkọ Jésù. Ìfọ́jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kàn báyìí, ó mú ọ lára dá báyìí lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ó sọ̀rọ̀, àwọ̀ sàn báyìí lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní wàrà ń ṣe sà lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìwòsàn ní orúkọ Jésù. Gbogbo ìdálóró lóru yẹn, ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ́ mọ́lẹ̀, tó ń dá ayé rẹ lóró, tó ń ṣẹ́bùrú ọ̀nà rẹ, mo ṣe lòdì sí ìwọ ẹ̀mí àìmọ́, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ òkùnkùn yẹn, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà fún àwọn tó ti tẹ májèlé mọ́lẹ̀ tàbí tí wọ́n ti nà kan sílẹ̀ fún wọn, tí láti àtẹlẹsẹ̀ ẹsẹ̀ wọn tí ìrora yẹn ti wá ń wà níbẹ̀ tó wá ń da ayé láàmú, á dá ọ nídè kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tó ní ìṣòro kíndìnrín tí wọ́n sì ní ìṣòro lọ́jọ́ gbọ́rọ́, tàbí àwọn tó ní ìṣòro àti mí. Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àìsàn káìsàn tó kù jẹ́, àìlera káìlera, kó di mímú kúrò nínú ayé rẹ. Pé Kristi, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjọgàba wa, kí ó kọlu gbogbo ibi tó wà nínú ayé rẹ nísìnyí lórúkọ Jésù. Ó di òmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di fẹsẹ̀múlẹ̀, ó ti gba ìwòsàn rẹ, ó ti gba ìdáǹdè. Olúwa, mo dúpẹ́ torí pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ darapọ̀ mọ́ ìsọjí káríayé GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún àwa náà. À ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú láti darapọ̀ mọ́ wa lóòrèkóòrè. Lọ́la ètò yìí tún ń bọ̀ bákan náà. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ sì lè fi ẹ̀bẹ̀ àdúrà, ìbéèrè àti ẹ̀rí yín ṣọwọ́ sí wa Lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Àrà ọ̀tọ̀ lélẹ́yìí yóò jẹ́, nítorí pé ìbùkún àgbọ̀n ọ̀gbẹ ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa.
Ẹ ṣeun púpọ̀.